Ìdarí lórí ọ̀rọ̀ Eid. Auzubillahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Lónìí a fẹ́ fi hàn yín bí a ti ń kírun Eid ní ilé. Eléyìí ni ìfihàn ráńpẹ́. Wàá ṣe takbir alákọ̀ọ́kọ́, ọwọ́ rẹ yóò sì wà ní gbígbé lọ sí ilẹ̀ lẹ́bàá rẹ̀, wàá ka sánà. Lẹ́yìn náà wàyí wàá gbé takbir lẹ́ẹ̀méje bí o ti rí arákùnrin náà tí ó ń ṣe nínú fọ́nrán oníwòrán yìí. Bó ti ń parí takbir ẹlẹ́ẹ̀keje ló ká ọwọ́ mọ́ra tí ó sì máa bá irun rẹ̀ lọ. Wàá ka Suratu Fatiha àti súrà míì lóhùn rara. A sì rí mọ̀dájú láti inú súnà wípé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam a máa ka Suratu Ala nínú rákà alákọ̀ọ́kọ́ lẹ́yìn Suratu Fatiha. Lọ́nà báyìí ló sì máa bá irun rẹ̀ lọ. Wàyí o, ó yẹ kó mọ̀ wípé àìdárun ìdì kí o. Tó bá sì ṣe bẹ́ẹ̀, tó bá pàdánù rẹ̀, o kò lè san nígbà mìíràn. Ó dáa, ẹ jẹ́ ká bọ́ sí rákàtì ẹlẹ́ẹ̀kejì. Bó ti ń dìde dúró láti inú ìforíkanlẹ̀ rẹ sí rákà ẹlẹ́ẹ̀kejì, ó gbé ọwọ́ rẹ fún takbirat lẹ́ẹ̀márùn-ún. Lẹ́yìn ẹlẹ́ẹ̀karùn-ún, wàá ká ọwọ́ mọ́ra tí wàá sì máa bá irun rẹ lọ. A sì rí mọ̀dájú láti inú súnà wípé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam a máa ka Suratul Ghashiyah nínú rákà ẹlẹ́ẹ̀kejì. Báyìí ni wàá sì bá irun náà kanlẹ̀. Má gbàgbé àìdárun ìdì kí o, tó bá sì ṣe bẹ́ẹ̀ tó bá pàdánù rẹ̀, o kò lè san nígbà mìíràn. Nínú rákà alákọ̀ọ́kọ́, wàá gbé takbirat lẹ́ẹ̀méje lẹ́yìn takbirat tahrima. Nínú rákà ẹlẹ́ẹ̀kejì, wàá sì gbé takbirat lẹ́ẹ̀márùn-ún. Lẹ́yìn ìgbà tí a bá sì ti parí ìrun Eid, ìmáàmù yóò ké kútúbà. Ìmáàmù yóò bẹ̀rẹ̀ pẹ̀lú tashahud, yóò sì ka Suratu Fatiha pẹ̀lú rẹ̀ lọ́nà báyìí. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Amma ba'd, fa'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Lọ́nà báyìí wàá ka gbogbo Suratu Fatiha. Lẹ́yìn náà, ìmáàmù lè mú wáàsí wá látinú hadith, àkọsílẹ̀ ìmáàmù àsìkò tàbí wáàsí khalifa àsìkò. Lẹ́yìn náà, ìmáàmù yóò lọọlẹ̀ ní ìsinmi fún ìgbà díẹ̀ kí ó tó tún dìde padà. Yóò wá ka kútúbà ẹlẹ́ẹ̀kejì, yóò wá ṣe àdúrà láti parí rẹ̀. Ní àtúnsọ, má gbàgbé pé kò sí ìrun pípè, kò sí ìkọ́mọ̀ gbígbé tàbí gbígbé takbirat. Má gbàgbé wípé àìdárun ìdì kí ìrun àkípapọ̀ ni. Má gbàgbé nínú rákàtì alákọ̀ọ́kọ́ lẹ́yìn tí a ti ka sánà ṣáwájú tauz àti basmala, ìmáàmù yóò gbé takbir lẹ́ẹ̀méje ní ohùn rara. Má gbàgbé nígbà tí ìmáàmù bá ń gbé àwọn takbirat yìí, ìmáàmù àti àwọn olùtẹ̀lé rẹ̀ yóò gbé ọwọ́ dé ìwọ̀n etí tí wọ́n sì tún dá padà wálẹ̀ àyàfi lẹ́yìn takbir ẹlẹ́ẹ̀keje. Lẹ́yìn takbirat, ìmáàmù yóò ka Suratu Fatiha àti súrà mìíràn nínú Al-Qur'an mímọ́ sókè. Lẹ́yìn èyí yóò máa bá ìrun rẹ̀ lọ. Má gbàgbé nínú rákà ẹlẹ́ẹ̀kejì bákan náà, ìmáàmù yóò gbé takbirat márùn-ún lẹ́yìn Suratu Fatiha, yóò ka súrà mìíràn nínú Al-Qur'an sókè. Lẹ́yìn èyí yóò máa bá ìrun rẹ̀ lọ títí yóò fi parí rákà ẹlẹ́ẹ̀kejì. Má gbàgbé lẹ́yìn ìrun rákà méjì, ìmáàmù yóò ké kútúbà ní ọ̀nà tí a ti ṣàlàyé ní ìṣáájú ní àfijọ́ sí bí tí ìmáàmù ti máa ń ké kútúbà ní ọjọ́ Jímọ̀, tí ó sì fi kútúbà ẹlẹ́ẹ̀kejì parí rẹ̀ kí a tó wá tẹ́ ọwọ́ àdúrà ní ìkẹyìn. Ìdarí yìí lórí ọ̀rọ̀ Eid ní Yorùbá wáyé láti ọwọ́ ẹ̀ka Tarbiyat Majlis Khuddamul Ahmadiyya Nàìjíríà.